Yeah. Ebelebe na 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 oh. Yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see oh.
Olóṣì wèrè ni ẹ, wèrè ní ìgbà dé.
Do you know how many times I pleaded on your behalf, even in your own absence? But instead, kí ìwà tiẹ̀ change, ó kàn tún go for the worst, like ó kàn bad sí ni, ó kàn lọ bẹ́ẹ̀ ibi tó face yẹn one way traffic, ó kàn ṣáà ń lọ bẹ́ẹ̀ náà ni.
Uncle Kọ́lá, kí ló dé? Mo ṣe mímú wá bẹ̀yìn ni àtẹ̀kọ́ mo dẹ̀ tí ń bẹ̀yìn, mò ń bẹ̀yìn, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ sí mi, àbẹ̀wò ni gbogbo ilé ìgàn ẹ̀ẹ́dẹ̀ ń tutọ́ sókè, ń tutọ́ sí mi lójú, ẹ̀ ń tutọ́ anyhow, kí ló dé?
Jáde síta kó jayé orí ẹ̀, ìtádùn mẹ́rin. Kí ló dé tó fẹ́ pa ara ẹ̀ nítorí ọkùnrin kan?
This is the reason why tọkọ mi ṣe like it. In fact, this is the exact same reason tí mo fi gbà kó máa wá sílé mi. Ìgbà wo ló fẹ́ gbóná? I mean, kí ni age ẹ? O ò ní boyfriend débi pé o máa lọ́kọ tó máa marry tó máa settle down. O ṣì rádaràda nonsense ló ń bá kiri. Look at the nonsense you're telling me.
Family palava, family palava, family palava, family palava. Come and see oh.
Babe, how do I look?
Come and
You look handsome for only me o.
Ìyàwó Benjamin, number one òjòwú.
Tí mi ò bá jowú, ta ló tún máa jowú? O mọ̀ pé nǹkan tí èèyàn bá nílé èèyàn gbé lárugẹ.
You know I love you.
Love you.
Jẹ́ kí n tètè wá máa lọ because mi fẹ́ pẹ́ débi iṣẹ́ lẹ́nu.
Èmi náà ní afternoon lẹ́nu, so tó bá ti lọ, màá kọ́ rest ẹ̀, then I'll shower and I'll go to work.
Wọ́n o ti ń feel relaxed àbí? O ṣàfẹ́ kí n pẹ́ débi iṣẹ́ lẹ́nu. Mi fẹ́ pẹ́, mi ń lọ.
O lè call out now.
Mi call mi inside gan ni.
Ah ah.
Hello. Mo ti dọ́dọ̀ ẹ̀. Wàhálà ẹ̀ ti fẹ́ pọ̀ ju tèmi lọ. Ó ṣàmọ̀ pé màá lọ bí iṣẹ́. Ó mọ̀ pé màá lọ bí iṣẹ́. Mo ti dọ́dọ̀ ẹ̀, mo ti park. Bye, love you. Oh.
Yeah. Ebelebe na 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 oh. Yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see oh. Come and see oh. Jealousy, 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 jealousy. Shakara, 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 shakara. Come and see oh.
Tí kí ló ṣẹlẹ̀ tẹ́ ń wò táwọn wò káàkiri?
Kò sí problem, kò sí problem.
You are too worried and this area is not good.
Yeah, whatever. Mo wá ẹ wo.
'Cause I dey miss you every day. I want to dey love you every day. I want to dey need you every day. I dey miss you no be play. Every day na matter. Now who got dey settle matter? Every day we dey settle matter. Me and you go solve the matter. Ah, ah, baby, oh, oh, oh. I want to love you. Oh, oh, oh. Every
Who is there? Danny.
Hey! Ben, where's my husband? Ọkọ mi dà? Níbo ló kọ́kọ́ mi sí? Benjamin! Where is he?
I will show you. I will show you. Where's my husband? Where is my husband?
Kí ló ṣẹlẹ̀?
Where is my husband?
Bákẹ́!
Ṣé ọdún máa lọ ká pòpò sí?
Káàpọ̀ bí
Ṣé ọdún máa pa pòpò sí àbí? Máa pa wọn náà. Máa pa wọn. Kí ló ṣe? Aṣẹ́wó ni, aṣẹ́wó, aṣẹ́wó ni ẹ́. Aṣẹ́wó aláìlójútì.
Pọ́pọ́ lọ ẹ̀ wá tiẹ̀ ṣiṣẹ́, o dẹ̀ try láti lajú ẹ̀. Ó rẹ̀ tó sọ pé ó fẹ́ pa ni, ó dábúrò mi mọ̀ ni.
Àbúrò wo? Àbúrò wo? Ṣé bẹ́ẹ̀ ti lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ ti lélẹ̀ yìí? Máa kú ẹ, máa kú ọ, máa kú ọ náà pa. Aṣẹ́wó.
Kókó gún mi kò gún.
Ṣé bẹ́ẹ̀ ti lélẹ̀ yìí ni? Ṣé bẹ́ẹ̀ ti
Táwa ilé ìrúkà. Ó ti wá já wèrè o. Àbọ̀rọ̀ ayé mi báyìí.
Mi. Sọ bẹ́ẹ̀ tí mi mọ̀.
Àwọn nǹkan kan ò ṣe é o, àwọn nǹkan ló ń ṣe é.
Mi mọ̀, ṣó sọ fún mi ni mi mọ̀ pé Bẹ́tì àti Bẹ́tì. Ṣé tí mo bá bá àti Bẹ́tì, ẹ má bínú. Ẹ má bínú àti yọkọ mi. Ṣé ń bínú ni?
Àbúrò, àǹtí ẹ̀ wo ni kó má bínú? Ó lójú tì o. Ó ní ojú tì kankan. Ẹ́ so òun ṣọ́ mi káàkiri, òun tẹ̀lé mi. Ah! Ah! Ní ìwọ obìnrin tó dàgbà tó yìí, kó máa ṣọ́ ọkọ ẹ kiri. Ah! Ṣé FBI ní ẹ ni? Ẹ́ àbí international police? Ah! Tó bá súnmọ́ mi, màá gbá etí ẹ̀. Ah! Nǹkan ṣe mí. Ṣé ìyàwó lélẹ̀ báyìí? Ah! Mo ṣiṣẹ́. Mo ṣiṣẹ́.
I'm sorry. Ṣé ká máa lọ ilé báyìí? Ó dáhùn ni.
Kọ́sìkò mi jáde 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 mọ́ ìwà ẹ̀ jáde o jáde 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 jáde. Wo bí o ti bínú ti ẹ̀ ní.
Nǹkan mi ní ẹ má bá mi dùn. Ọkọ mi ní o ẹ má bá mi.
Hello Janet. Báwo? Wọ́n lè kó jọ mẹ́ta.
Bẹ́ẹ̀ mo wà, ṣé wà okay. Ìwọ ló rí tèmi rò náà. Gbàjẹ́ pé èmi mo máa ń pè ẹ́ all the time. O dẹ̀ kí n pè padà, at least you don't call to check up on me. Yes, that's why I just decided not to call you again.
Má bínú, mo ń ṣe àwọn kankan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, so òun ló ń gba time.
Everything is going on fine. Ìwọ ńkọ́, ibo lo wà?
I'm home. Wọ́n ní. Ìwọ ńkọ́?
Same here, ilé lèmi náà wà. What are you doing this evening? Can we have a date? Don't worry, bills on me.
Kò sí wàhálà, máa pè é.
Are you sure? Thank you. Okay, mo máa forward address ẹ ibi tá a ti máa pàdé. Thank you.
Bye. Bye.
Ah, finally.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ṣùgbọ́n ò ní jẹun nílé yìí mọ́. In fact, mi ò ní sóúnjẹ fún ẹ. Àbí what kind of rubbish is this? Kí ló gbé jẹ gan-an? Kí ló ṣe é? Ah, you're so full of yourself. What rubbish?
Ó tiẹ̀ wá bá gbogbo ẹ̀jẹ̀ wá dárúkọ oúnjẹ. Jọ̀ṣọ́ oúnjẹ ló ń sè yẹn. Wá sí ọbẹ̀ yẹn máa dàbí omi, epo máa wà lápá kan, iyọ̀ agbábì kan, magí agbábì kan. Ah! Ìfẹ́ má ló máa ń bẹ tí mo fi ń bẹ jẹ, èmi gan ò jẹ mọ́.
Lẹ́nu ẹ̀, oúnjẹ tèmi ò dùn. Lẹ́nu ẹ̀, kí ni problem ẹ̀ gan-an? What is your problem? Eh?
Kí ló ṣẹlẹ̀?
Ben, àbúrò insult me anyhow nínú ilé mi and you're looking at him, you're not doing anything about it.
Ẹ̀gbọ́n mi, ẹ wá, mo ti ń dákẹ́ jù o. Ah, mi ò lè máa wá nílé kíyàwó yín máa sọ̀rọ̀ sí mi lójoojúmọ́, kí ló dé gan? Ó ti ń pọ̀ jù o. Ah.
Ìyàwó mi náà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ́ ayé tí wàá gbà ẹ̀ gan-an. Ṣebí wọ́n mo bá sọ̀rọ̀? Ìjọ tó bá tún la ẹnu ẹ̀ báyìí tó bá sọ̀rọ̀ èké bó ṣe ń ṣe. Jọba lọ lọ. Tó o bá forí ẹ̀ kó fi gbálẹ̀, kó fi gbálẹ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé wàá pè màámi.
Yeah.
Ebelebe na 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 oh. Yeah. Family palava, family palava, family palava, family palava. Come and see oh, oh, oh. Come and see oh. Jealousy, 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 jealousy. Shakara, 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 shakara. Come and see oh, yeah. Come and see oh, yeah. Nǹkan mi ní ẹ má bá mi dùn. Ọkọ mi ní o, ẹ má bá mi dùn. 'Cause I dey miss you every day. I want to dey love you every day. I want to dey need you every day. I dey miss you no be